Hello everyone, welcome to Toyeen Talks. Ah, ta ló máa bá wa dá sí ọ̀rọ̀ àwọn àgbàlagbà méjì ọkùnrin, bàbá ilé ọkọ àwọn èèyàn kan tí wọ́n ń jà lórí social media? Ẹbí mi pé àwọn wo ni? Godfather, àwọn boss lady àti bàbá Ṣẹ́gẹ́yà. Ìgbà táwọn obìnrin ń jà pẹ̀lú ara wọn, tọkùnrin náà tún wá fẹ́ dá sí. Ta ló máa bá wa settle ẹ̀ right now lórí social media? Because ó dàbí ẹni pé bàbá Ṣẹ́gẹ́yà ó ti ṣe show kan sílẹ̀ tó láwọn bọ́n ṣe sọ ni wọ́n láwọn advice ni o, Godfather Infinity. Wọ́n wá ní Godfather wá jáde wá ń ṣe show fún àwọn, wá ń bú àwọn. Wow, ẹ jẹ́ ká jọ gbọ́ lọ́dọ̀ Ṣẹ́gẹ́yà torí wọ́n play Infinity náà, so ẹ máa máa gbọ́ díẹ̀, so kò ní nídìí pé mò ń gbé bàbá Infinity wá Godfather. Thank you very much for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní iṣẹ́ ní èmi iṣẹ́ nìkan tí wọ́n lè fi nǹkan tàn ní iṣẹ́ tí wọ́n lè fowó owó jẹ́ kankan àti rówó láti Nàìjíríà àti dáyé tó yẹ ká jẹ àti ṣe gbogbo nǹkan. Bóyá torí ẹ̀ lọ́lọ́run ẹ̀rí kò jẹ́ kí owó wọn ò lè fowó tàn mí. Lówó ṣe wọ̀ mí lójú iṣẹ́ tí mò ń jẹ́ ìṣe yìí sì kú. Ẹ wò ṣé sáà yẹn náà gbogbo ìkànnà kó síbẹ̀ ṣe bówó ni mi ò rí mi ò wá gan. Ìpàgọ́ Yínká ló máa stop, ó ló máa stop lórí péjì mi lẹ́yìn ìjọ tí n bá fẹ́ monetize pé gbogbo ẹ̀ máa rí monetize olómà mi ò fẹ́ ẹ̀. Wáyé pé owó ni ẹni sáà yẹn ò ti dùn mọ́ mi. Èmi náà máa kọrin, màá ti wá orin kan tí màá ti dá fún Anamáyọ̀wá tèmi náà máa kọ. Bóyá Anamáyọ̀wá ni, bóyá Bùkẹ́ ni, bóyá kìíní ni tí màá kọ fún wọn sábà ti wà lórí ètò kan lè fún mi star irú èyí tí pásítọ̀ Infinity gbọ́gbọ́n sí. Kó wá tó pẹ́ jù kó má rìn jìnnà jù rẹ́sẹ̀ rẹ ti yẹ lọ́lọ́run ti ní ìpapadà. Nígbà mo wá gbọ́ sóòsàn ọmọ tó ṣe tó kù ni mo ṣe wá rí gbogbo purpose tọ́lọ́run fi gbé mi pàdé ẹ̀, gbogbo iṣẹ́ tọ́lọ́run fẹ́ kí n jẹ́ fún mo ti wá rí. Rí gbogbo ibi tó ẹ pé ojú tèmi tí mo fi ń rí mọ́ ó yàtọ̀ sí ojú tí Ọlọ́run, ojú tọ́lọ́run fún olúkálùkù wa ọ̀tọ̀ọ̀tọ̀. Ojú tèmi fi ń rí náà ó yàtọ̀ sí ìtẹ́yìn tẹ́yìn wọ́n mi fi ń rí náà. Ojú tèmi lè rí nǹkan dé, ẹ̀yin tún lè rí, ẹ tún lè rí nǹkan jù bẹ́ẹ̀ lọ, ẹ tún lè rí jù bẹ́ẹ̀ lọ. Ó ní ọ̀rọ̀ àwa ẹ̀dá lọ̀rọ̀ wá sí mọ́ takora wá ń gbà mí. Ní dúdú ló wà ńbẹ̀, àtàrà funfun lè ní rí ńbẹ̀ sẹ́, àmì pupa pupa lè ní ilẹ̀ ẹ̀yin náà rí dúdú mo rí èyí lọ́mọkùnrin ẹ̀rí ojú yẹn. Àwọn tó bá ní ojú ní gangan lọ́ máa mú pọ̀ rẹ̀. Wọ́n ibi tẹ́mi rí kí yẹn dé, ẹ̀yin tó lè rí kọjá bẹ̀. Mo ṣẹ̀ wá rí Ọlọ́run ṣẹ̀ wá sọ̀rọ̀ sí mi létí, ló sọ fi wá rí báyìí. Torí mo ń rò láti ẹjọ́ ìpè à nínú orísìn. Nígbà mo ti àti rí Victor, nígbà tí mo ti mọ̀ pé Ọlọ́run rán mi sí Victor. Nígbà tí rí àwọn oníṣìnà, nígbà tí rí àwọn oníṣìnà, oníṣìnà ni wọ́n pọ̀, wọ́n wá fi pákéjì sí, wọ́n tún fẹ́ máa pàtàkì ara wọn bí èèyàn gidi tó rẹ̀ pé pàtàkì tán ṣe yẹn lórí ìṣìnà ni. Tọ́lọ́ dẹ̀ mọ̀ wípé oko ìparun ni ìṣìnà yẹn. Bí má ti rí àwọn tọ́lọ́run ni sí, mo mọ́ dá wọn mọ̀. Nígbà tí mo ti rí Victor yẹn bí ṣe ṣe, mo ti mọ̀ pé ah ẹni ó ní mẹ́sẹ̀gì, ẹ̀rí mẹ́sẹ̀gì tọ́lọ́ fẹ́ ti jẹ́ fún ni mo ti fún nígbà tí bàbá Mohbad yẹn kò ti jíṣẹ́ rẹ̀ fún àìnánú adúgbò kan tó ti bàbá Mohbad yẹn o kan tó lè máa bá dákún wàhálà rẹ̀ tó o bá ní làákàyè tó fi ìdásọ́rọ̀ wọn ìyẹn pé kó tún máa bú ní bàbá yẹn kó máa bú kó máa ṣe rán dáadáa tó máa ṣe bí èèyàn gidi tó máa pàtàkì ara ẹ lójú àwọn afọ́jú tó wù ẹ́ tí wọn ò rí ẹ dáadáa. Oníṣìnà ni ẹ, ẹni pé mo sọ fún oníṣìnà ni ẹ yín lẹ bóbìnrin gbé ẹ irúbìnrin ẹ ìdóbìnrin ìbá yín gbé torí èbó pọ̀ ẹ má jọra yín lójú ni torí ẹ ní làákàyè ẹ mọ̀ sí bẹ́yìn náà irú ẹ náà ní ṣe fínítì náà báàbù ó ní ìtọ̀kọ̀wò irú àwọn àtàdé torí báwo ti kàwé yìí báyìí ẹ̀rí tí máa ń sọ àwọn tán bá ti kàwé jù yẹn nìyẹn. Àwọn ọmọ ẹ̀rí àwọn ọmọ mi ṣe mọ́ tí wọ́n jẹ wọ́n mọ́ ọmọ tí ó kàwé wọ́n máa tí wọ́n jẹ ní iṣu. Ẹ̀rí àwọn tó bá ti kàwé yẹn ẹ̀yin tẹ́ kàwé tán tẹ́ lówó ẹ lè gbà wọ́n mọ̀ràn ẹ lè sọ̀rọ̀ kí wọ́n gbà wọ́n. Kò kàwé nàìjíríà tètè ni ẹ̀bẹ́ nígbà tí Sunday Igboho tó nídìí Yorùbá Nation tó gbégbá Yorùbá Nation ẹ̀yin olórí burúkú tẹ́lẹ̀ kàwé náà àárín gbogbo ìgbà tí Sunday Igboho dìde tó gbégbá Yorùbá Nation rẹ̀ tí gbogbo ayé lẹ̀ wọ́n bá tẹ́wọ́ gbà tán ṣe.
Èmi gbà tẹ́ rí gbogbo àyè tó gbẹ̀yẹ tán tó gbé kìíní lẹ́yìn wèrè tẹ́ kàwé lẹ́sẹ̀sẹ̀ wá jáde ká ẹni tí ó kàwé yẹn lítírètì ni irú yẹn ló wá máa gba Yorùbá Nation power. Ìrẹ́ o, àwọn tó bá kàwé ló lè ṣe. Àwọn tó kàwé yín tán kọ̀ tí wọn ò jáde tí wọn ò ṣe fún wa ń kọ́. Ẹ̀yin tẹ́lẹ̀ kàwé, kí ló dé tẹ́ ti ṣe fún wa? Kẹ́ ẹ dìde kẹ́ ẹ ṣe nǹkan tí irú Sunday ṣe yẹn. Tẹ́ ẹ gbẹ́nu tì, ó wá ní pé ẹni tí ò wá kàwé tó wá fi làákà ìtọ́nà tó wá ṣe tán lẹ́yìn tẹ́ ẹ wá kàwé lẹ́yìn afẹ́ mọ̀ kọ́ńtẹ́. Ìyẹn wá ní ìpópò lórí Sunday, àbí ìyẹn ní pé bóyá òpó onúkò mọ̀ nǹkan tuntun pé ẹ ní ẹgbọ́n jùlọ, ẹ ní làákàyè jùlọ. Ìwé àkàjù tí ṣe máa ń fìyà jẹ àwọn alákọ̀wé nìyẹn, tó ṣe máa bọ́ sọ́wọ́ àwọn tí máa gbá wọn báyìí, gbá wọn báyìí, gbá wọn báyìí. Ẹ ìwé ibi tí mo sọ pé Infinity sọ̀rọ̀ mugun lẹ́nu nìyẹn, ṣé ìwé kan gbọ́n ni? Tí mi ò bá kàwé, ìyẹn wá mì pé mi ò gbọ́n. Ìyẹn mì pé o gbọ́n jù mí lọ, onírìírí jù mí lọ. Torí àwíká ẹ fi ti ara yín gbọ́, èèbó ni. Mo wá wò pé ọ̀rọ̀ mugun ni máa yín sọ, kí ló kan ìwé àti kí ló fa ọ̀rọ̀ illiterate, kí ló fa ọ̀rọ̀ gbogbo ìtúsọ̀? Ṣé ìwé kan gbọ́n ni? Ṣé bí mi ò bá kàwé, ṣé mi ò ká náà mi tó wáyé ó tó nǹkan tó yẹ ká máa fi búyàn? Ẹ mọ̀ pé kò kàwé, illiterate ni. Wàá mọ̀ pé ẹni tí ó kàwé yẹn yóò tà, yóò gbà ṣéǹjì, yóò tún gbà ṣéǹjì ẹ lójú ẹ báyìí, yóò òun ò kàwé o, ó kanú rẹ̀, yóò tà ẹ pẹ̀lú ìwé ìyá tó ló ta àti tó ló kà àti kíní yẹn, yóò tà ẹ mọ́ ìwé gbogbo rán dáadáa. Èbó ni "You don hit my car", òyìnbó rẹpẹtẹ ní àwọn alákọ̀wé tí wọ́n máa sọ ẹ̀rí tí gbogbo ọjọ́ òfin lọ tán. Èbó ni ó mọ̀ sọ lẹ́yìn mọ́tò tí wọ́n àwọn ọmọ rẹ̀ wọ́n ti sí mọ́tò níwájú, wọ́n ti kó gbogbo fóònù rẹ̀ nínú kíní níṣì ṣe ìbò lẹ́yìn ẹni tó kọlu mọ́tò ẹ̀ náà ló ti so ìbò. Àwọn ọmọ mi lẹ̀ ti sí lẹ́kùn driver side, wọ́n ti kó gbogbo nǹkan tó wà nínú kíní. Òyìnbó ni pòfẹ́sọ̀ yìí sọ lẹ́yìn ìwé èbó. Èbó lẹ́yìn yẹn mìkan tí ò bá wá kàwé, àwọn ò lè fàìdí alẹ̀ àbí torí pé wọn ò ti kàwé tí wọn ò gbóyìnbó yẹn, ìyẹn ti dín bá pé wọ́n ti gọ̀ nìyẹn. Ọmọ nǹkan tó ń ṣe torí ọ̀rọ̀ ìwé, ọ̀rọ̀ education kankan ló fẹ́. Kí lẹ education yà yín, kí lẹ fi dà? Ẹ wo gbogbo ìwé tí Infinity kà, ó di speaker Dorcas last ní ẹgbẹ́ ọmọ, ó di speaker ọmọ inú rẹ̀ ní ló di pé ọmọ bí Dorcas bá pààyàn o, ó jà o, ó jẹ̀bi o, ó jàre o, Infinity gbọ́dọ̀ support ẹ̀ sáà ni. Infinity ní láti máa blame mi nínú tó yìí pé ẹ o ní tèmi ń pè àkíyèsí tèmi ń pè Dorcas àti ìyá rẹ̀ Alásàbí tí mò ń pè wọ́n sí yẹn wípé mi ò lẹ́tọ̀ọ́ àti máa pè wọ́n sí kínní, pé mò ń fi wọ́n, mò ń bọ̀ kí ni mo wo mọ́ wọn fún, mò ń fi wọ́n jẹ́ attention ni. Ẹ wo bó ṣe ń baṣẹ́ Ọlọ́run tí mo gbé lọ́wọ́ tí mò ń jẹ́, ẹ wo bí Infinity ṣe ń gbẹ̀sẹ̀, bó ṣe ń bàjẹ́, bí ẹni pé mo kanlẹ̀ ní personal hatred sáwọn people yẹn ni kankan. Kí ni wọ́n ṣe, kí ni wọ́n ṣe fún mi nǹkan kan tí mo sábà mẹ́nu lọ́rọ̀ wọn tí mò ń ṣe ní kí ló dé ti fún wọn lẹ́nà? Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé kò rí aburú táwọn people yẹn ṣe. Tẹ́lí páláburú ní Infinity. That's why pé mo tún play gbogbo bí ìyẹn wọ́n ṣe ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, mo tún play ẹ̀ fún ẹ bí pé kò wọ etí Infinity, ò rí gbogbo ẹ̀, ò rí gbogbo aburú tí Yewé ń ṣe, ò rí gbogbo aburú tí Dorcas ń ṣe. Ẹ gbọ́, kí ló fi yàtọ̀ sáwọn ọmọ fúráká? Ẹ gbọ́, ṣé kìí ṣe fúráká lòun náà báyẹn? Ṣé kò mọ nǹkan tó ṣe? Kẹrin pé kà ní. Ó lè ní wo mọ́ wọn kí n fi wọ́n lẹ̀nà, ṣé tipátipá ni wọ́n fi ń ṣe wáàsí fún yàn ni? Kí ló dé kí n tiẹ̀ kán ṣe nǹkan tí wọ́n ṣe? Alátẹnujẹ ní Infinity tán. Àwọn ọ̀rọ̀ tó ń sọ lé ní lánàá tó yẹn, mo rò pé máa yé ọ̀rọ̀ tó sọ nígbà tí já nígbà yẹn mi ò tẹ̀ tí ì mọ Infinity. Wọ́n ṣàní godfather kan wà láà ó dá sọ̀rọ̀ Kwame o àti Dorcas o, wọ́n ní godfather kan o, nǹkan kan àṣà ń gbọ́ godfather, mo ta ni godfather kí ni èmi ò mọ̀ pé so mi wàá mọ bí voice note, bóyá voice note tí godfather ló jáde ni o, bí godfather dẹ́ pè tó ń para lórí fóònù ni o. Mo ṣáà mọ̀ pé mo ṣáà ṣe kòńgẹ́ ṣóò kan jọ́ kan tí godfather ń sọ̀rọ̀ tó yẹ pé nínú ọ̀rọ̀ tí ẹni tán pè ní godfather yẹn sọ lórí Mi mọ lórí show tó ti ń sọ̀rọ̀, mi tí ì rí ohun ẹ̀. Ẹ̀rí ọ̀rọ̀ inú ọ̀rọ̀ tí ẹni tó ń pè ní Godfather yẹn sọ ni mo ti sọ fún pàdé mi tá a jọ wà lórí show yẹn pé ọkùnrin tó ń sọ̀rọ̀ yóò ní làákàyè. Ó ní ṣe mo mọ̀? Mo ní mi ò mọ̀. Mo ní wọ́n ní Godfather Dorcas àti Kwame ni, pé bó ṣe ń bá Kwame sọ̀rọ̀ ló ń bá Dorcas sọ̀rọ̀, ó dàbí ẹni kan close, kan close, torí mo ti gbọ́ show Kwame kan náà, ó ṣe address máa yẹn, ó ṣe sọ̀rọ̀ máa yẹn, ẹ̀ tí wọ́n pé wọ́n close, wọ́n pera wọn close dáadáa. Dorcas náà, mo ní òun ṣáà ló wà, ó wà láàrin wọn, láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọn jọ wọ́n close. Mo ní wọ́n á wò, máa gbọ́ ọ̀rọ̀ tí Godfather yẹn sọ, ṣebí ìwọ náà sáà ń gbọ́ sóò yẹn, máa gbọ́ sọ̀rọ̀ tó yẹ kó mọ jáde lẹ́nu Godfather yẹn ló sọ láàrin ọ̀rẹ́ méjì tí kan ṣe àìdáa, tó dà kejì ló lè, tó jà ló lé ojúkorojú, tó gbà láàánú rẹ̀, ó tún gba péèjì ẹ̀ tí ò fi bò, tó sọ pé yẹn kò mọ láàánú rẹ̀ lò, òun ti gbà, òun ti gbà nìyẹn, tó ń jáde lẹ́nu kan. Ọ̀rẹ́ méjì ni wọ́n wá ń jáde lẹ́nu kan, ó tún ó ṣèyàn, ó hùwà tí ò dáa, ó tún wá ń brag lé lórí, tí gbogbo wa tó tún fẹnu sọ pé ẹ kò mọ́ lò ní òun dẹ̀ ti òun dàgbà tó òun ti gbà nìyẹn, pé olówó lòun fẹ́ mọ bá ṣe ni àbẹ́ olórí burúkú lòun fẹ́ mọ bá ṣe ni, tí gbogbo ayé dẹ̀ fi ti gbọ́, tí ìṣe pé Godfather náà ò gbọ́ gbogbo nǹkan tí ìkànnú àwọn ọ̀rẹ́ méjì yìí fẹnu sọ, kò rí ìwà tí kan lára, ìwà tó wù, tí ìṣe pé bóyá kò rí. Tọ́nà yẹn ti wá di wàhálà láàrin àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n dẹ̀ ní neutral person yẹn láàrin wọn, gbogbo wọn jọ ń pè é, wọ́n jọ ń mú ẹbí nínú. Tó wá ń gbọ́rọ̀ àlùfàṣà, ọ̀rọ̀ kà, ọ̀rọ̀ dájú lẹ́nu kan. Làákàyè òtún wá sọ fún ẹ yí pé kó o mọ nǹkan tí wàá tún ṣe láàrin wọn, àtúnṣe ló kù, kó o bá ẹran wí, kó o bẹ́ràn wí ni. Òtún wá sọpọ́tì Dorcas tó ṣàbùrú nínú ọ̀rọ̀ tí Godfather yẹn sọ. Godfather náà mi ò tí mọ̀ pé kí ní tì níbẹ̀ yẹn gbọ́ ọ̀rọ̀ tí Godfather ń sọ, nínú ọ̀rọ̀ tó ń sọ ẹ́ tí mọ̀ pé ó sọpọ́tì Dorcas. Ìwà bàyà Kwame tó yẹ kó mọ̀ ṣe wá sí fún, kó sọ̀rọ̀ tútù fún, kó bá kó Dorcas náà wípé àìṣe bó ṣe ń ṣe kò dáa o, wà burúkú ló wù yẹn o. Bó o bá tiẹ̀ ní sọ, kó bá Dorcas yìí lójú Kwame, nígbà tó bá pe Kwame, tó bá pe Dorcas, kó bá sọ̀rọ̀, kó jẹ́ kó mọ̀ pé wà tí ò dá ló wù, kó wọ́nà bó ti bá ìkejì ẹ̀ parí ìjà, kó ní ó náà bínú àìsíkò dá. Ó mọ̀ ó fẹ́ bá ó mọ̀ nǹkan ṣọ́ọ̀kì ńlá ló fi sọ, ó tó sọ fún pé kí ló fẹ́ ṣe. Ọmọ yẹn trust ẹni inú tán ẹ, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ mọ́. Ó dẹ pé Kwame náà, pé Kwame, mo mọ bó ṣe máa rí lára ẹ̀, má mọ ọmọdé mi ṣe ẹni ọmọdé ni kò mọ́ láìka nígbà tí bá wí, mo bá wí dákun, tó bá ti pè ẹ́ tó pè ẹ́, àforíjì nǹkan èyí ti bá kò gbọdọ̀ ẹ kò gbọdọ̀ ní ìfẹ́ ká ní yín dàrú lójú kí lẹ́fẹ́ ká máa fi wẹ̀ yín gbé, wọ́n máa fi ń ṣe ẹ̀yẹ. Kwame ayarí pé à ọkú mi ò lè dárí jì bẹ́ẹ̀ ni mọ́, mi ò lè gbà ọ́, àní o má ṣe bẹ́ẹ̀. Mo ti bá wí, má ṣe bẹ́ẹ̀, èmi ni ò ní hápùn mọ́. Ó ti fi wá ẹ̀rẹ́ nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe, ìwọ náà ti wá, ó ti fẹ́ máa rẹ̀ sọ, ó tún gba péèjì ẹ̀. Òun tá à ń fẹ́ ní kó máa sọ lẹ́nu ló ń sọ bọ̀, èmi ló mọ̀ pé kò mọ́ náà dáa ni. Bọ̀ mo ti bá wí lánàá, a sọ̀rọ̀ títí wọ 4 o'clock ni tí mò ń bá wí, ẹ̀yin alákọ̀wé àbí fóònù tí méjì ṣe mọ́ sí ìjọba yẹn, tí mò ń bá wí, mo bá wí wọ 4 o'clock ni tí mo bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ bá, ó dẹ̀ ti realize mistake yẹn tó Kwame take it easy, tó gbọ́. Kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ tútù. Kínú Kwame gan kọ́kàn rẹ̀ ń yọ. Pé wo, àmọ́ta àwọn tí wọ́n ṣe ń bá Dorcas sọ̀rọ̀ bí ó ń yomi lójú ni. Òye òmọ́láìdá ọmọ kọ́kàn tó ní. Nígbà tí mo sọ fẹ́ǹsì sórí ẹ̀, ó ń yomi lójú ni pé ẹ̀hìn ẹ̀ òun kàn lè ń ṣẹ̀fẹ̀ ń tó ní, òun kàn fi ń ṣàkàrà kan àtúntò àmẹ́ ní òun mọ̀ tó dùn á. Ẹ̀rí àdáṣì ni láti lè mú Kwame wálẹ̀ kọ́kàn rẹ̀ lè èmi mọ àìmọye irú àwọn jàmbá yẹn tí mo máa parí.
Mo níbi tí ò bá ti ní peace mi ń lọ bẹ̀. Ni mi ò ṣe ń wọ́ ọ̀rẹ́ mi ò ń lọ káàkiri. Ẹ̀ńtẹ́ bá rí tí n bá wà lẹ́nu yẹn tó lọ. Ibi tí ò bá sì fẹ́ mi lọ bẹ̀. Ó dé stage kan, àwọn ọ̀rẹ́ mi tó yẹ pé n bá lọ kí wọn báyìí dá òun àtìyàwó bí kí n dé ní aláfẹ́ wá ṣe fàájì ni, ẹjọ́ níyàwó, ẹjọ́ ní ìjà ní ìyàwó máa máa rò, ìjà náà máa máa jà. Ẹ ti mọ̀ pé tọkọ tìyàwó ìjà wà láàrin wọn, àlejò gan wà ní free. Tó nígbà tó ti pé kí n máa parí ìjà káàkiri ẹgbẹ́ àwọn mi wá wá wọn lọ mọ́ àràpàtà wá tún wà má ní mi ò wá, á tún wá, á tún wá, ká tún wọ́n pé ìjà bá tún parí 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 ní ta ìjọ ilé ta la fẹ́ wá ṣe pẹ̀lú níbẹ̀ ní ẹjọ́ rẹ̀ wà. Ọkọ àdúgbò mọ́ nígbà yẹn ni ìyàwó náà dúdú mọ́ rí nínú ilé kó lálejò ṣe fẹ́ pè. Mi ò láìkí má máa ṣe ibi tí ò bá sì fẹ́ mi láìkẹ́ ẹ̀rí tó jẹ́ kí òyìnbó yìí kó ráàyè dè mí mọ́lẹ̀ dáadáa. Ìfẹ́ ló fi dè mí mọ́lẹ̀. Ìfẹ́ náà mo dẹ̀ wá wá sílùú òyìnbó, mi ò rí ìfẹ́ rí Nàìjíríà láti kékeré láti bí mu oyin ìrẹ́yìn tó lọ fún mi rí àti ẹ mi ò rí ìfẹ́ òdodo rí. Olóòtú dàbí ẹni pé mo fara mọ́ àwọn òyìnbó orífẹ́ òdodo tí mo rí. Tí ò bá ti ìfẹ́ dáa gan, tí ò bá ti tí peace kò kí ń dáa. Inú bí Kwame àti Dorcas ṣe ń jà bí ìnífẹ́ kan jà, but màá jẹ́ kí ẹni tó jẹ̀bi kó mọ̀ pé n tó ṣe ò dáa. Màá wọ́ọ̀kì Dorcas dé to the extent yóò bẹ Kwame sínú Kwame adẹ́rọ̀. Màá wọ́ọ̀kì ẹ̀, màá jẹ́ kó mọ̀ pé n tó ṣe ò dáa. Tó bá ń lagídí, màá mọ ọgbọ́n tó máa fi máa kú ilẹ̀ tó máa fi tó mọ̀ pé agídí kò ń lọ, agídí kàkà ni kò dáa. Ojú kí ló fẹ́ káwọn èèyàn máa fi wù ẹ́? Àwọn èèyàn oníbẹ̀ sọ̀rọ̀ ẹ̀ wọ́n ẹ̀rú ẹ̀ máa bà wọ́n. Wọ́n ń pè é léṣu of London, ó tún wúwo èṣù. Wọ́n ṣe dáadáa àdékejì ẹ lọ́mọ ẹ̀ ìgbà tí ò sẹ́nì kankan pẹ̀lú ẹ̀, òun ló dúró tiẹ̀ tó jà fún ẹ, tó sọ̀rọ̀ fún ẹ táàrọ̀ lọ́sàn-án, gbogbo ẹ tó bá tún ju ẹ gbà wò ìwòwò ẹ jáde. Èmi á rán létí gbogbo nǹkan. Ibi tẹ́ ti máa mọ̀ pé Dorcas dájú nìyẹn. Gbogbo àwọn nǹkan tó jẹ́ kí inú ẹ̀ máa bí mi tí mo fi ń bínú sí nìyẹn. Ẹ wo ìyà tí mo jẹ ti torí Dorcas lọ́wọ́ àwọn ọmọ ìwé. Kì í ṣe irú mi ló yẹ kí Dorcas máa fi ta yín lẹ́yìn. Ọmọ mi àtẹ́kẹ́ sì kálẹ̀ ilé kalẹ̀ wọ́n máa bú mi nìkan kó máa ṣe. Kì í ṣe irú mi ló yẹ kó máa dájú. Kó máa fi máa ta yín. Ẹ wò bá ṣe blog mi yẹn lórí ẹ̀ ní. Torí kó dájú. Ẹ bá rò pé ẹ̀ ń ṣoore fún, ẹ̀ ń ṣe kankan fún, ó yìí ń gbé tó bá ti lòyún tó máa dà ẹ́ nù ni. Ẹ wo bó ṣe discharge àwọn lẹ́gbàá, bó ṣe discharge gbogbo wọn láì fún wọn ṣẹ́. Wọ́n ti lò wọ́n tán nìyẹn. Ó ti rí pé tó máa ti ń pẹ́ jù, ẹ rí wọ́n á máa expect nǹkan látọ̀ wọn, kò dẹ̀ ready láti fún wọn ní nǹkan kan. Ó bìrì pé tó wọ́n fún wọn yẹn kó máa fi empowerment 10,000 fáwọn ará Nàìjíríà yẹn, kó káwọn ní òfìsì jọ. Ó fi pọ́n ti ẹ rí irú wọn, use and dump wọn, ìkànnì tó ti lè gba godmother Kwame yẹn, ó ti believe kó ti achieve. Òun ò ní ìdí ẹ̀mọ́ tí ó bá sọ̀rọ̀ tó ń bá tó bẹ́ẹ̀ ra ṣe ẹ̀rí tó dẹ̀ tó ti gba péjì lọ́wọ́ ẹ̀, tó ti gbé péjì ẹ̀ sọ̀rọ̀, ó ti rò pé kò believe pé nǹkan míì tún lè pa wọn pọ̀ mọ́. Tó tún ẹ̀rí tó máa ju ìyẹn lọ. Báwọn ká ṣe máa ń ṣe nìyẹn. Ìwọ godfather, ẹni tó jẹ̀bi lò tó wá support lórí fóònù. Mi ò tí ì rí godfather nígbà yẹn, mi ì jẹ́ mọ̀ pàtẹ́, mi ì jẹ́ mọ̀ pé ẹnìkan tó sáprápá tó yọ̀ǹgì dáadáa, arúgbó kan ni mò ń fi godfather yẹn gan. Mi ì mọ̀ pé young guy báyìí ni. Àgbà tí wọ́n wá ní infinity yẹn nìyẹn pé mo ní godfather wọn Kwame ńgbà ẹ̀rí mo ṣọ́ọ̀kì mi máa tó sọ̀rọ̀ lórí fóònù jọ yẹn ni wọ́n lò ní oníjọ́ yẹn ni mo ti condemn godfather yẹn fún wọn. Mo ti ní godfather yẹn gan ló ń dájà lẹ́ láàrin wọn. Ẹgbọ́rọ̀ tó ń sọ, ọ̀rẹ́ méjì ìjà èyí tó wá ń ṣàìdá náà kò wá support ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyẹn. Mo ti wò ó pé ó possible ó jẹ́ pé pẹ̀lú gbogbo tí Dorcas tó ń ṣe yìí, tí Ọlá tó wá again, tí godfather ò lè sọ fún Dorcas pé wọ́n ti jẹ́ kí ọmọ Fọlá yìí kó tó wá sórí atẹ́gùn débi pé yóò tún mọ̀ sọ pé kó tó tọrọ owó, yóò bá foundation ẹ̀ jẹ́ o, ìwọ ló máa sọ lẹ́nu o, ìwọ ọdún kan tí ń dáwó fún ìwọ dẹ̀ ní bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà má jẹ́ kí ó tiẹ̀ tó tiẹ̀ yẹ kán tiẹ̀ tún wọn ṣẹ̀kẹ́ ìbú gbogbo tẹ́ bá fẹ́ ṣe kẹ́ ṣe tó lò kó dẹ̀ yìí ṣe pé kẹ́ tó wá ti síta ìdí Gbé fóònù lé lọ́wọ́. Ẹ rí Ọlọ́run tó fẹ́ báyé wọn jẹ́ náà ló tún ní kéèdì tún di Fọlá, tó yẹ ká sì máa rí Fọlá mọ́ lórí atẹ́gùn, tó yẹ ká sì máa rí lórí Facebook mọ́. Kì í ṣe ṣọ́ọ̀pù ẹ̀ ló yẹ kó máa wà, kó gbájúmọ́ business ẹ̀ kó ẹ rí. Ìwọ Godfather, ó dẹ̀ mọ̀ yí pé mistake làwọn ọmọ yìí ń ṣe, o ò pè wọ́n kó sọ fún wọn. Ibi tí mo ti sọ pé ibi tẹ́mi máa ń rí nǹkan dé, ẹ̀yin ò rí débẹ̀. Bó bá jẹ́ pé irú èmi mo wà position Godfather yẹn, gbogbo wàhálà tí wọ́n ń dojúkọ yìí, èmi ò ti rí. Má ti mọ̀ yí pé Fọlá fẹ́ wá kàbùkù ni. Fèrèfèrè ẹ̀ lórí Facebook, ó fẹ́ wá kàbùkù ni. Ìwà ni Godfather. So mi ò lè believe pé Godfather àti Dorcas gan mọ́ dóra wọn lórí fóònù. Torí tóbìnrin bá ti ń fúnyàn lóbòdó, ẹ rí, lèèyàn kì í mọ nǹkan, lèèyàn ní mọ nǹkan tẹ́lẹ̀ kéèyàn lèèyàn ẹ rí, wọ́n ní tójú bá jẹ, tẹnu bá jẹ, ojú ó tì. Bóyá tí ń ṣe Godfather nìyẹn. Kò rí gbogbo aburú tí Dorcas ń ṣiṣá, ó sì tún blame mi náà ni. Kò rí gbogbo aburú tẹ́sábọ́ọ̀dù ń ṣiṣá. Wọ́n àwọn tó ṣe máa yé òrí màmí àbí kí ni ṣé bàbá yé ti Esabod ní àbá yé ti Dorcas irí wà tán wúwo tán ṣe tí ò dáa ni. Wọ́n àdẹ̀mọ̀ pé gbogbo nǹkan yìí kò ń command respect. Ó máa ń dẹ̀yẹ́ èèyàn ni, ó máa ń ba nǹkan jẹ́ ni. Ilé ayé tó yẹ pé kò dúró sójú kan, ilé ayé lọ ni. Irú kí ni Esabod ní tó ti rò pé bóyá òun ti lówó tán, òun ti ní kíní tán. Kò sí nǹkan tó, no condition is permanent, anything can happen. Àwọn tí bọ́ǹbù dún ní ilé wọn tí wọ́n tán wà homeless ní ṣe, ṣé wọ́n expect ẹ̀ nìbàdàn? Èmi lójijì ni. Oní gbogbo wà tí Esabod ń wù tí wọ́n gbọ́n wù yá ìwù wa rè. Àwọn tó ń ṣe dáadáa gan ò tí ì rí nǹkan gbà, wọn ò tí ì sọ̀rọ̀ àwọn tó ń ṣe dáadáa gan dáadáa tán. Lọ́kílẹ̀ṣẹ̀ tó wá ń sọ̀rọ̀ ká, tó ń sọ̀rọ̀ dájú lẹ́nu, òun bá yàn jẹ́, òun bá yéèyàn jẹ́ ni, òun dá anybody ní, òun love anybody, òun love anybody, ayé yín tó ń ṣe àgbàlagbà pẹ̀lú gbogbo wa yẹn tí ìyá ìwé wù yẹn eye service, kó ṣe eye service pẹ̀lú ẹ̀, kó dijọ́ tó bá máa nídìí ìrànlọ́wọ́ rẹ̀, kó já sófìdì ìró èyí tó ti dá tó ṣe fún Dorcas yẹn, tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti ẹ̀kú léwé báyìí, tó bá ti ṣe fẹ́ àwọn yẹn náà ní pé wọ́n níṣòro kékeré báyìí, wàá sì fún wọn ní, wàá sì fún wọn. Ìwà dájú nìyẹn. Gbogbo ẹni tó bá ṣe é lóore, ìwà dájú nìyẹn. Yéwé òun gangan ló yẹ ká máa pè ní 360. Yéwé gangan ní 360. Tó máa sọ pé 360 lára yéwé ni mo ti sọ́ọ̀dì irú nǹkan yẹn, kò sẹ́ni tí ò lè ṣì fún. Tó bá ń bẹ ẹrẹ́yìn láàárọ̀, má rò pé ó lè dọ̀sán kó ṣe 360 fún ẹ. Ẹ mọ̀ àgbàlagbà, àwọn wà tí èmi ò rí rí lọ́wọ́ àwọn àgbàlagbà tí mò ń rí lọ́wọ́ ẹ̀. Kì í ṣe kó ṣe bẹ́ẹ̀ dàgbà púpọ̀ náà, ọmọdé náà sì ni. But ìwà tó bá yẹ kí ẹni tí ó wà ní ìdọ̀ 60 tó bá yẹ kó máa wù, téèyàn ó fi mọ̀ pé 60 lóbìnrin yìí, ìwà 60 ló wù, ìwà yẹn ló yẹ kó máa wù. Wọ́n á wùwà bí ọmọ 17, 18. Bàbá fẹ́ ní ìyá ò mọ nǹkan tí ṣe máa ń débi pé àwọn Dorcas ò respect ẹ̀, eye service wọ́n ṣe, kò sẹ́ni ìyá ìwé ò ní respect lọ́wọ́ anybody, wọ́n kàn eye service fún. Àwọn tó respect ẹ̀ tán fún ṣe ojú, àwọn yẹn ń bẹ̀rù ẹ̀ ní, wọ́n rò pé ó lè pa wọ́n, pé kó má bàa pa wọ́n, pé kó má lóun pa wọ́n, ó bá ti bẹ̀rẹ̀. Ẹ rí bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ náà jẹ̀jẹ̀ ti ní. Ẹ̀dá kan ò lè pẹ́ nìkan, nǹkan ò ní ṣe ẹni tó bá pọ́n rẹ̀ lé, àpọ́n lé. Ẹni tó bá wọ ara ẹ̀ á wọ. Bọ̀tírú Infinity ń tó wá sí lára ọmọ fúráká yóò yé mi. Bó dẹ̀ mọ̀ pé wá dóbò ni. Òbò ló gbé wọnú odó. Ẹ bá ti rẹ́ni tí bá ti ń sọ òyìnbó sá ń dẹnu tí ṣe nǹkan nǹkan tí ń púfà rẹ̀ tí máa ń pọ́nra wọn, tó máa ń pọ́nra wọn bí Infinity ṣe ń pọ́nra rẹ̀ yẹn. Ẹ ti mọ̀ kò ní sùn. Ọlọ́run dẹ̀ ti mú wá ṣètò gbogbo àwọn nǹkan tọ́lọ̀ ní lọ fi ṣe wá sí. Kó rántí sẹ́yìn sẹ́yìn àwọn ìṣòro tó dojúkọ ní Nàìjíríà kó tó di pé wá dèrò Amẹ́ríkà, kó jókòó kó ronú sẹ́yìn pé kí ló fà á. Ọlọ́run ní bí ẹni o Infinity Ọlọ́run ti fi iṣẹ́ ẹran mi báyìí. Ẹ máa ń ẹ wo, ẹ̀yin náà máa wò ó. Òbò tó gbé Infinity wọnú ẹgbẹ́ ẹdó, òbò ló wá lọ sọ̀rọ̀ ẹ̀ ní dádì. Ó tún fẹ́ níbi tí Infinity tó desperate dé. Èmi kẹ́lí mọ̀, mo jókòó báyìí, mo wò ó pé kí ni àwọn nǹkan tó lè báyé mi jẹ́ náà lọ́jọ́ iwájú tí mo lè ṣe tí mi ò fi ní dàgbà, tó lè báyé mi jẹ́ tó lè. Mo jókòó, mo rò ó gbà, mo wà kékeré, mo wá rí i pé àkọ́kọ́, owó. Ọjọ́ ẹni ẹ̀ bá fẹ́ gùn ẹ ọjọ́ iwájú ṣe, kò gbọ́dọ̀ mówó pàpà kókó, kò gbọ́dọ̀ jẹ́ kó ràn máa ń lójú débi pé tó bá ti mówó pàpà kókó ni wà tèmi ó jọ ṣe business fífẹ́ ni ẹni tẹ́ jọ ṣe business àti fún lẹ́tọ̀ọ́ rẹ̀ yóò mọ̀ ní ẹ lára, àti fún ẹnì kejì lẹ́tọ̀ọ́ rẹ̀ pé ẹ̀tọ́ rẹ̀ rè yóò mọ̀ ní ẹ lára, bí kí gbogbo nǹkan ṣàjẹ́ tí ẹnìkan ó jẹ́ tí ẹnìkan ó jẹ́ tí ẹnìkan, gbogbo nǹkan ẹ̀dẹ̀ ẹ̀ tó bá lọ ṣe sẹ́ni tí kìíní wọ́n kàn gbẹ̀mí gbogbo àwọn wọn. Ìkejì, mo tó rí pé òbò obìnrin, ihò tá a mọ̀ tá a kàn ń kó bọ̀ káàkiri káàkiri bá máa ń pè. Mo jókòó, mo ṣe ìṣáṣí obìnrin náà, àwọn nǹkan tó lè tètè ṣàkóbá, tó lè ṣe jàǹbá fún yẹn ni, tó lè gbẹ̀mí èèyàn, tó lè dáhùn, tó lè ṣe àkóbá fún yẹn lóbìnrin náà wà. Gbogbo ẹni tó bá fẹ́ lọ́jọ́ iwájú, tó fẹ́ pẹ́ láyé, ìgbọ́dọ̀ lójú kòkòrò obìnrin. Mo wá múra mi padà lọ sínú sórí máa lágbára ní báìbù yẹn ẹ̀tọ́ obìnrin ẹ sẹ́ni obìnrin náà lọ́ fi máa mú gbogbo ọtí wọ́n tó bá tó lójú kòkòrò òbò débi pé wà ní wọn ó nílùgbàdì obìnrin. Ẹ wo gbogbo àwọn agbára tó ti kọjá lọ náà, obìnrin, obìnrin, obìnrin náà níbọ̀. Tó bá kéèsì rẹ tó fọwọ́ àwọn obìnrin tó fọwọ́ wọn wọ̀ wọ́n, tó mọ̀ pé òbò tóbìnrin gbé wá fún ẹ pé kó wá dòyìí, tó mọ̀ pé oúnjẹ àgbà ni, tó fi tìjú kárùn, tó dẹ̀ jẹ́ kójú kòkòrò ó mú ẹ pé kò sáré bò, kò sáré bò. Èmi gbogbo ejò kan lè máa jẹ. Àwọn ejò kan wà fẹ́ kí wọ́n bá gbé wá bàbá à ìyá ẹ má jẹ jẹ o, èmi kéré sí ẹni jẹ yìí, ọmọ kékeré ní òkè, ẹ má jẹ jẹ, ẹ sájà má sọ̀rọ̀, ẹ já má sọ̀rọ̀, ọ̀rẹ́ yẹn ló lè dáa bá jẹ́ ní ìsinmi, a lè tètè jà ní oṣù fẹ́ ká jà bí ọgbọ́n bí ọgbọ́n bí ọgbọ́n ní àfi pẹ́ ní ẹ̀rí ìní jẹ́ kí ọkàn rẹ̀. Àmọ́ yẹ àwọn ọmọ five five woman, five five girls tí mo ní lọ́rẹ̀ẹ́ fẹ́ pé okó mi ń le sí wọn. Ọ̀tẹ̀yìn tẹ̀ bá ń wò wá, ẹ máa rò pé bóyá mo dùn wọn ni. Àwọn gan-an wọ́n lè máa rò pé bóyá mo fẹ́ dá wọn ni mo ṣe bá wọn ṣe. Wọn ò ní máa fọkàn sí mi ò tiẹ̀ sí gbogbo orú nǹkan rẹ̀. Kí ni mo fẹ́ fi dídó yín ṣe àkóbá mi ẹ̀yin tó yẹ pé ìyàwó mi bí yẹn ti bímọ ẹ ti torí pé tí wàá jẹ́ sójú mọ́tò tàbí pé ìfún èrò òbò yẹn ní wàá máa pík kí ló fẹ́ wà lóbò yín mọ́. Àìdí àgbẹ̀lẹ́yìn kájọ máa bára wa sọ̀rọ̀ ẹ̀ tó wà lórí ọpọlọ ló kù la lè tọ́ máa lọ, kì í ṣe abẹ́ skirt, kì í ṣe tinú skirt ló wà nínú skirt rẹ̀. Tó bá ti bá wọn chat lórí Facebook tó ti ṣe yẹ, àwọn ti rò pé ó fẹ́ dá wọn ni, ó fẹ́ bá wọn ni, mo máa ń yín mọ́ sí wọn ni pé èmi arínúròdì fún mo ti máa gbogbo èrò ọkàn wọn. Èmi àmọ́ misbehave mi, ó lè fẹ́ máa tọrọ owó, ó lè fẹ́ sọ ẹ́ di mọ́kò, kó fẹ́ wá máa ṣá ẹ jẹ pé ìwọ ẹ̀ ó ti ń bò jáde, ó fẹ́ gbé òun o, ó fẹ́ máa fẹ́ gbé tí ò ní mọ̀ pé èmi kàn bẹ ṣáàtì kàn bẹ sọ̀rọ̀ ẹ pé kákàn tó wà lórí mi, kì í ṣe pé òògùn ẹ̀ òwò là lórí. Mo dó dúdú, mo dó funfun, mo bí dúdú, mo bí funfun. Ẹ wo Infinity, só yẹ kó bò kan tún wà tó tún yẹ kó tún máa tí kó tún máa jọrú Infinity lójú, tó bá jẹ́ pé tòótọ́ ló ṣe fine boy ní Nàìjíríà tòótọ́ tó bò à òbò wa jẹ́ kí Infinity lè sọ òdodo mọ́. Ó wà ní Ìbàdàn ká sì sòdodo. Ó ní rọ́kùnrin gbé ẹ sílé pẹ̀lú wà bí jìbìtì bí jìbìtì bí jìbìtì tó mú mọ́ tó ń ṣe rán dáadáa yìí, wọ́n máa kọ́ ẹ lẹ́ni. Ṣé kò wẹ́ kó ní happy home, kó ní peaceful ní kẹ́ ẹ má bá sòdodo ọ̀rọ̀ ẹ ń bá sòdodo owó, ọ̀rọ̀ owó náà lẹ́jọ́ máa ń discuss. Bẹ́ẹ̀ ṣe máa lo gbogbo kájẹ́ bí orí Facebook, bẹ́ẹ̀ ṣe máa ṣe monetization, nǹkan kan tẹ́ ń discuss nìyẹn.
Many many good good things tó wà nílẹ̀ tó yẹ kẹ́ mọ bá àwọn ọmọ yìí sọ, kẹ́ discuss, yàtọ̀ sọ́rọ̀ owó. Tí Dorcas àti Godfather bá sọ̀rọ̀ lórí fóònù, ọ̀rọ̀ bí Facebook ṣe fẹ́ wọ́n ṣe máa ọ̀rọ̀ péèjì, ọ̀rọ̀ bí kìíní ṣe máa grow, bí wà ṣe máa pọ̀, bí follower ṣe máa pọ̀, bí foundation yẹn, bí òun náà jọ ń sọ, wọn ò rí yàtọ̀ sọ́rọ̀ owó, wọn ì sọ nǹkan míì. Bóyá wọ́n dẹ̀ mọ́ successful yàtọ̀ sí tán bá tó fẹ́ ṣe tìta bọ̀ yìí. Òun máa yí ìfá ìkójú ó fà ìkọjá ẹni tí a sọ pé bóyá Dorcas gbé fún lóbòdò. Dorcas ló Ṣẹ́gun, ó dẹ̀ sì tún interview ìyàwó Ṣẹ́gun tó tún ṣe bí ẹni pé kíní à ẹ má dá ọ̀pọ̀ àwọn méjèèjì o, wọ́n lè máa fi sí fúnra wọn o, àti Godfather àti Dorcas tó ṣe Godfather. Ẹ gbàgbé Dorcas, pákéjì pọ̀. Ó dẹ̀ tún interview ìyàwó Ṣẹ́gun tó tún ṣe pé ẹ kíní kan. Àtìgbà tí mo tún gbọ́ pé wọ́n ló kú Ṣẹ́gun mọ́lẹ̀ ní ẹ̀ àwọn eléyìí wọ́n máa tu ọkọ ẹ mọ́lẹ̀, wọ́n dẹ̀ tún máa báyàwó ẹ̀ sọ̀rọ̀. Wọ́n ròyìn tó fojú tàmẹ́tà náà, ìyàwó Kọ́lá Adé, mi ò trọ́ọ̀sì ẹ. Ó dà irú ẹ̀yin tó wáyé pé Godfather decent ni, you know you are a decent person. Pẹ̀lú gbogbo tí wọ́n ní ọwọ́ tí Dorcas ń gbé tó yẹ pé kì í mára dúró, kì í máa yẹ̀ dí kiri ni, ó lè dó wèrè, ó lè dó afọ́jú, ó lè dó àrọ̀, ó lè dó, ó máa yẹ̀ dí kiri ni. Irú ẹ ọmọ tó ń ṣe báyẹn tí wò dẹ̀ fẹ́ kó fi ìdọ̀tí, kó fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, kó mọ̀ jẹ́ káwọn ayé máa fojú kíní wò ẹ̀ pé àbí wọn náà ti káàbọ̀ ní àbójú fóònù. Ṣé irú ẹni yẹn ló yẹ kí Godfather á máa pamper ní àpámpá jù? Mo wá rí àwọn aburú tó ń ṣe lò ní bá sọ̀rọ̀ fún gbogbo ayé mọ̀ pé òun bá sọ̀rọ̀. Wọ́n bá dé pé at the end of the day iṣẹ́ wa jálẹ̀ lórí àmọ́ ìgbà Godfather náà ló ti fẹ́ẹ̀ tó pa. Lọ́dà dàdídàdí náà ṣe ra wọn ẹ̀ wọ́n tàn wá ní Godfather kẹ̀. Tó wáyé pé behavior ṣe wọ́n ṣe ń ṣe treatment tó ń fún Dorcas ni, àwọn èèyàn ní èrò wọ́n máa wò pé àwùrọ̀ ọba yẹn ní policy o, ìgbà Dorcas ṣe gbogbo yẹn òní bó ṣe máa bá wí ni. Irọ́ o, kí ni wọ́n rò sí Godfather ní ìsìn táwọn èèyàn ríro? Kí ni wọ́n rò tí wọn ò ríro? Àwọn ni wọ́n lè máa ṣe wá fi wá torí fún wọn. Àbùkù ló ń jẹ kòrókòró. Godfather sì pẹ̀lú lórí fóònù Dorcas. Ọmọ yẹn ti sáàpù, ọpọlọ yẹn ti pọ̀ jù, kò sí nǹkan tí ò sọ tán, tí bíríkì ò sọ tán. Kí ló kàn pẹ̀lú bíṣọ̀ tọ́lọ́run fi ẹ̀yẹ ní? Ṣé bí ìyá Dorcas dáṣe jù tó tọ́ ni? Ṣé mo wá kúrọ́ ni? Tó tún wá sọ lórí ṣóò tó ti sọ pé ẹ Dorcas ìyá rẹ̀, ìyá màmá rẹ̀ jáṣe jẹ ni wọ́n fi bí nǹkan kan ló fi wá ya ọmọ, tó fi ọmọ gáṣá, tó fi ọmọ gáṣá tó yà yẹn. Ṣé rọ̀ mú pa ni? Èmi ló rò pé mò ń sọ̀rọ̀ ní àbọ̀ lọ́hùn. Àtẹ́sábọ́ọ̀dù tẹ́sábọ́ọ̀dù jẹ́ bí ọmọ lásán ni? Ṣé kò níbi kan tán ti ibì kan kọ́ náà fi gbóyún ẹ̀ wá ni? Nǹkan kan kọ́ náà jẹ ni wọ́n fi pètò oyún ìyá ewé, ó fi wá di kó wá lé. Ó rí pé ewé náà máa ń sọ pé òun lòún yàtọ̀ nínú gbogbo àwọn ọmọ abọ́dẹ rìn lórí táwọn yòókù náà yà kù bíbí ewé. Mo lè sọ pé ó pọ̀ síbùkún yẹ pé àṣejẹ ni ewé náà jẹ ìyá ìyá rẹ̀, ìyá tó bí ewé, àṣejẹ làwọn náà jẹ nígbà wọn fẹ́ pètò oyún àwọn ìyá wa ń gbà yẹn, wọ́n máa ń kánjú, wọ́n láwọn ń wọ́ ọmọ, àwọn ń wọ́ ọmọ o, wọ́n mọ̀ tójú bọlé babaláwo káàkiri ilé aláàfáà, wọ́n mọ̀ ṣàṣejẹ oríṣiríṣi fún wọn. Ó dẹ̀ ṣe hápò títí dì sìn fífún àwọn ìyàwó alákọ̀wé, mò ń gbọ́ lẹ́nu wọn, wọ́n á ní ẹ̀ mọ̀ pa wọ́ ọmọ, ó fẹ́ ká tó rọmọ àmọ̀ wọ́ ọmọ gán mọ̀ ló lẹ wọ́ ọmọ lọ. Ọ̀làṣọ́lá ìpínlẹ̀ rẹ̀ nìyẹn, ẹ mọ̀ síbẹ̀ ní pọ́rọ̀ òye. Àṣálímọ́tẹ̀ wò yẹn, odidi ọdún 4 mo fi wọ́ ọmọ, màá mọ̀ wò pé òní mọ̀ pọ̀ ní ayé òun wọ́ ọmọ. Tó ó ti tójú wọlé káàkiri, ó ti jẹjẹkújẹ káàkiri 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 nìyẹn ní sọ yẹn, àwọn wọ́ ọmọ. Ọlọ́run kọ́ ní fún yàn lọ́mọ, gbà ó lẹ̀ níbí ọmọ lókun. Ìyá Dorcas ló máa tó jẹ káàkiri, tọmọ òfin gbọ́rọ̀ sí lẹ́nu, tọmọ rẹ̀ fi palẹ̀kùn, tọmọ rẹ̀ fi ń ní lára, tọmọ rẹ̀ fi tó fi ṣokùnfà tí wọ́n wá dé, wọ́n dé ìyá rẹ̀, wọ́n fi ń dè mọ́lẹ̀, wọ́n wá fi ń ṣẹlẹ́yà lórí social media.
Wọ́n fi ìyá Dọ̀kásì ṣẹlẹ́yà, wọ́n jọ dì wá lókun ni, wọ́n jọ dì mí àti ìyá rẹ̀ mọ́lẹ̀ ni. Òun náà ló fa tèmi náà, wọ́n dì náà mọ́, wọ́n tún dè mí mọ́ ìyá rẹ̀, wọ́n de ọmọ rẹ̀ náà, ọmọ rẹ̀ oyin kan yẹn, ọmọ ọlọ́mọ, wọ́n tún dè. Wọ́n jọ dè wá ni, wọ́n jọ ń rọ ìpele wa lórí ni. Ọlọ́run ló ní mọ́ wúwo èpè tí ò jẹ́ pípé àwọn ọmọ ewé kọ́ mú mi gbà yẹn. Wọ́n máa ń gbé ya Dọ̀kásì sí pé báyìí, wọ́n máa ń dárúkọ ẹ̀ ní, wọ́n á dárúkọ ẹ̀. Adébísí àbí kí ló máa ń pè yewé tiẹ̀ mọ ìpè yẹn ṣẹ́ dáadáa, yóò pa ìpè, yóò dárúkọ ya, yóò tún dárúkọ ya tó bí Dọ̀kásì. Iṣẹ́ ya yẹn ló ṣẹ́ o, Dọ̀kásì ló ṣẹ́ o. Wọ́n máa ti na Dọ̀kásì náà bẹ́ẹ̀ náà nà ya rẹ̀. Ewé òní ìyá tó bí tó bímọ òfò, ọmọ àdánù, ọmọ tó bí tí ò kọ́, ọmọ tó wọ́n gbéra náà, ọmọ olórí ibú tó bí, olómọ tó ti gbóyún òun, tó ti gbóyún ẹ wá, olómọ tó ti gbé. Àti ṣé yewé wàá mọ nǹkan tó sọ? Ṣé yewé náà ṣé kò mọ̀ yín pé irú àwọn ọmọ tó sọ́bọ̀ báyẹn, wọ́n gbé oyún wọn wá láti kan, jẹkújẹ kan náà jẹ, àṣìjẹ ló máa ń fa gbogbo orú nǹkan yẹn. Ọmọ yẹn tó bá fẹ́ change fúnra rẹ̀, bó ṣe ń gbọ́rọ̀ àṣírí báyìí, òun náà wá ronú ara ẹ̀ tó òun fẹ́ máa wùwà ọmọ àṣìjẹ mọ́, òun fẹ́ wà ó ti gbọ́ àṣírí nù, á wá parí rẹ̀ ọ̀nà ẹ̀jẹ̀ Jésù àbí kò rí rẹ̀ bọ́nú Alukurani láti wá change lifestyle. Àìmọye àwọn ọmọ tó yẹ pé àṣìjẹ náà fi náà jẹ náà fi bí wọn, tó ń dàgbòrò orú, tó ń pọ̀ rẹpẹtẹ. Àwọn míì ń ṣe gbogbo, àwọn míì wọ́n quiet, wọn ń sọ̀rọ̀, wọ́n gentle láwọn obìnrin yẹ pé wọn ò lè sọ̀rọ̀ ẹnu wọn tán, but ó rónú wọn, ó rónú wọn, wọn dárí jiyàn. Wọ́n bá náà fẹ́ ṣe nǹkan, àwọn lẹ́mọ́ ní tó máa ń pa ọkọ wọn yẹn, wọ́n pa ọkọ wọn, wọ́n sojú irú Wùmí yẹn, Wùmí ìyàwó Mohbad yẹn, ọmọ àṣejẹ ni. Mẹ́wàá ṣẹlẹ̀ nínú ayé yìí, bí tẹ́ bá rí mọ́lẹ̀ máa ẹ à tọ́lọ́ bá fi yé ilẹ̀ ẹ̀ rí, yóò bá fi hàn ẹ̀ lérí. Wọ́n pọ̀, wọ́n pọ̀ ní gentle, wọ́n tún gentle náà tó yẹ pé wọ́n tó ní wàhálà. Wọ́n wà lọ́kùnrin, wọ́n wà lóbìnrin. Ìyá wọn ló mọ nǹkan tó jẹ, òun ló mọ tó fẹnu gbé nígbà tó ń wá oyún wọn. Ó dijọ́ tán bá dáràn, tí bàbá ọmọ bá wá yarí pé tó ti rò pé mi mo ní ọmọ burúkú tó, èmi mo ní oyún ọmọ yìí, ó sọ pé mi ló lóyún ọmọ yìí fún, kí ló dé tó yẹ pé wàhálà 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 wàhálà. Ìgbà wo la ṣe lọ bail station náà? Wọ́n tún ti sọ pé ó tún ti dáràn mí báyìí. Ìwọ wúmọ̀ yìí sọ pé mi ló bí ọmọ yìí fún báyìí, ó sọ pé mi ló ẹ̀rí wọ́n mọ̀ pé ìwọ náà ni, ìwọ ni bàbá wọn. Ọkọ ọ̀dẹ̀ nímọ̀ ṣé gbogbo nǹkan táwọn obìnrin fẹnu jẹ káàkiri ọkọ máa mọ̀ ni. Alẹ́nu obìnrin ò rojọ́ níjọ̀dájọ́ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ lẹ́nu lálẹ́. Ìyàwó ẹlòmíì ń jẹ àṣejẹ, ọkọ ò mọ̀. Ló mọ̀ pé ọkọ òun ò láti kó káwọn máa tójú bọlé, wọ́n máa lọ gbẹ àwọn irọ́. Ọkọ ò bìlíìfù nínú gbogbo yẹn, ó dẹ̀ ti dì nílọ̀, ó ti sọ jádó dọlọ́run o. Obìnrin ló máa ń kánjú. Ẹ̀yìn kúlé níyà rẹ̀ ń gbà gbé àṣejẹ wá fún un, ń gbà tí ń jẹ kò sọ fọ́kọ bó máa jẹ gbogbo orú nǹkan báyẹn. Ọkọ kan dédé rí i pé ìyàwó ń lóyún náà ni, ó sì bá dùn àwọn ló gbà. Wọ́n bímọ, ọmọ dàgbà, ọmọ wọn kó gbàgbà tó wọ́n bẹ̀rẹ̀ sí dáràn kiri tí ò wá sísìn ni owó dádì gbígbé ni, gbígbé ni, owó jíjí ńlé ni, gbogbo ohun tó le tó le tí ò fi bàbá lọ́kàn balẹ̀, tí ò fi ìyá lọ́kàn balẹ̀ lọ́mọ ń ṣe ìpáǹlé ni, ìwà páǹlé rẹ́rí. Ó lè yé ìyá bọ̀ kò ní yé bàbá tó mọ̀ wípé òun ò sọ́bọ̀ ńgbà tó ń kéré ń tó wáyé tọmọ wọn rí báyìí, wáyé tọmọ òun ṣe báyìí. Ìyàwó òdẹ̀ ní jẹ́wọ́ fún ọkọ gan tẹ̀ ní rò pé bóyá nígbà wọn ti fẹnu jẹjẹkújẹ kan, nígbà wọn ẹrí wọn tán lóyún ẹ̀ ní gbogbo àjò tíyàwó jẹ tó ń ṣe kò sọ fọ́kọ. Kódà yóò rán ayọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ dìde lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ báyìí ní ṣé ìtàn ni ó jẹ láago 12 òru, ìtàn ni ó jẹ láago 3, ìmí ó lè di bọ́ọ̀lù oúnjẹ, Ó lè fi bí bílíọ̀nù díẹ̀ sínú oúnjẹ tí ó fọ ọkọ rẹ̀ jẹ lálẹ́ tó bá ti di tó bá fẹ́ lọ jẹ, tó bá fẹ́ jẹ àṣejẹ yẹn, ó lè dórí odó ni wọ́n ti ní ó jẹ pẹ̀lú ẹ̀rí. Ọkọ ò dẹ̀ gbọ́dọ̀ rí. Kódà nígbà wọ́n gbé wá fún un, kò lè gbé wọlé, kò lè gbé wọ main building. Ọ̀dọ̀ gate man tó dọ́gbọ́n tọ́jú ẹ̀ sí. Ó sọ pé tọkọ rẹ̀ bá ti wọ bedroom, tọkọ rẹ̀ ń wẹ̀, tó bá fẹ́ ṣáwà, tó máa ń ṣáwà, tó bá ti dé láti fẹ́, asáré lọ pàṣẹ sí tó fi máa dáwùjọ. Obìnrin ẹgbọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ti gbé lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ tó lọ orí odó. Àṣejẹ àṣejẹ. Míì torí bàtà kò ibi tó bá ti ń jẹ lọ́wọ́, ọkọ rẹ̀ lè kà mọ́. Wọ́n ti di amábínú, máa ń dún ọmọ náà ní ọ̀rọ̀ ọmọ náà ni jọ jọ ẹ̀rí, wọ́n tún mọ́kọ wálẹ̀ ẹ̀yà tó. Tó dọ́wọ́ ló bẹ̀rẹ̀ sí pé first time náà ni wọ́n ṣẹ̀ gbé wá fún mi, kò tí ń jẹ́ tipẹ́. Ní orí burúkú tí àwọn obìnrin lọ ń fà wàhálà ẹ̀rí ọmọ tó pa bàbá rẹ̀ yẹn, tó pa bàbá rẹ̀ yẹn, ìyàwó ìyá ọmọ yẹn ló fà á títí tó ọmọ yẹn fi pa bàbá rẹ̀. Ẹ̀rí ìyá ò sọ pé ìyá ọmọ kò sọ pé òun dọ́gbọ́n sí ọ̀rọ̀ oyún ọmọ yẹn. Olóyún ẹ̀mí mímọ́ náà ni Ọlọ́run ló bá wọn. Kò ní gbogbo ìgbà tó ń bá lóun lọ fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ òun ṣe nǹkan, Kútọ́nù lòun lọ ilé alájò ló lọ tó wọ́ ọmọ lọ́bẹ̀, ọmọ ní wákàkiri. Ọkọ rò pé ìyàwó ń travel on a business thing tí ó mọ̀ wípé ó ń tojú bọ létí lẹ́yìn obìnrin tẹ̀ ń fọwọ́ ara yín ṣe ra yín tẹ́ ẹ̀ dúró dọ́lọ́. O ò ṣẹ́yún rí, òsì kan rí, kí ló dé tó ń kánjú? O ò tí ì lóyún, ìyẹn wá ní kó mọ́ kánjú. O ò gbọ́, wọ́n tún ka ìtàn Sarah nínú Báíbù, wọ́n kà á sí gbogbo yín létí, gbogbo yín lẹ gbọ́n sórí Sarah. Ẹ̀yin wà máa kánjú gbà tẹ́ bá ti fọwọ́ ara yín, tẹ́ bá ti báyé ara yín jẹ́, ẹ ṣẹ́yìn tán, ẹ wà ní ọkàn yín wà ní balẹ̀ torí olówó lẹ fẹ́. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta tẹ́ ti ṣe márìjì nígbà àyà yín ti wá ń dá. Ó mọ̀ fẹ́ yàwó lé yín o, ẹ fẹ́ tètè bímọ o. Tí bọ̀bọ̀ yìí wàá mi ẹ jókòó tẹ́tẹ́rẹ́ o. A kì í ṣe mọ̀ fóun ló kọ́lé tá à ń gbé, òun ló kọ́lé fún yín, òun ló ra mọ́tò fẹ́ ń lọ. Àmá mi ṣé kò yẹ kí n ti bímọ fákin? Kò ní dáa fún ẹ. Ó yẹ kó o ti bímọ fákin. Ṣé wọ́n jẹ́wọ́ fún ìyá rẹ̀? Iye oyún tó ṣẹ́ńgbà tó wà á kú. Òwá tì í oníyàá gbọ̀ngbọ̀n. Ìyá tó yẹ pé ìrun ló máa ń kí. Kò mọ́lé babaláwo, kò mọ́bì kankan, ìrun ẹ̀ ló máa ń kí. Ẹ̀yin ọmọ olórí burúkú, tẹ́ ti jẹ́ ẹ ti ṣì àwọn ìyá yín lọ́nà, tẹ́ ti jẹ́ kí àwọn ìyá yín kán ṣe ẹsẹ̀ gbé. Tẹ́ pé gbogbo òrun táwọn ìyá yín ti ń kí láti kékeré wọn tán ti fi kọ́ wọn, ọmọ máàmù ni, ọmọ àfáà ni ìyá yín, òun náà tún dàgbà, ẹ̀rí ẹsẹ̀ rẹ̀ òyẹ́ mọ́sáàsì rí. Ẹ̀yin ọmọ àfìgbà tó bí ẹ̀yin ọmọ òfò. Tẹ́ ẹ bà gbogbo òrun ìyá yín jẹ́. Tẹ́ ẹ jẹ́wọ́ fún ìyá yín iye oyún tó ṣẹ́ngbà tó lọ sùkúl tó fi yẹ̀ lẹ̀. Ọjọ́ iwájú ẹ wá da ní ìṣòro lówó fẹ́ lé ńlá mẹ́kọ́ orí tó fẹ́ kán taari rẹ̀ ta. Alájà ló ń di gbogbo ẹ̀ lé lórí. Alájà ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ ju máa ń mi, ẹ ti jókòó tẹ́tẹ́, máa ń mi, ẹ jáde. Ọkọ mi, àdúrà náà ni mò ń gbàdúrà fún ẹ. Kódà lánàá lánàá ìgbà yìí kíní tí mo lò mọ́ṣáláṣí, mò ń gbàdúrà fún ẹ. Máa ń mi, èwo làdúrà àdúrà àdúrà máa mi, ẹ jáde ni, ẹ jáde, ẹ jáde máa mi. Àbò mo wá fẹ́ lọ mọ̀ pé ìmọ̀ ibì kankan, ní ìmọ̀ ibì kankan ọkọ mi, àmọ̀ tó àmọ̀ rí Ọlọ́run ṣe, àmọ̀ gbàdúrà mi. Máa mi, ẹ ti jókòó tẹ́tẹ́ rẹ jù, ẹ̀rí ní tìyà rẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n nìyẹn. Ẹ máa sọ fún ọmọ ìgbà ẹ náà máa mi, ẹ jáde, ẹ náà ṣẹ́ ta ní ìmọ̀ ibi tí ìmọ̀ ṣẹ̀ sí. Ìyá náà bá máa wẹ́ ẹ̀rí, ó ti pín ọmọ rẹ̀, ó ti pín ìyá rẹ̀ lẹ́mìí. Ẹ mọ̀ pé màá mi wọ́n gba mọ́tò, ẹ mọ̀ pé náà ló ra mọ́tò tẹ́ǹgùn yóò tọ́ máa fi lè ta ní tari ní síta màá mi. Ẹ̀rí abiyamọ dẹ̀ ni, ṣé wàá gbà kan tí ọmọ rẹ̀ síta níbi tí ọmọ lọ́kọ sí? Ìyá náà bá bẹ̀rẹ̀ sí pé ó máa wẹ́ lọ káàkiri. Yóò ṣe mọ̀ sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ nìyẹn pé dàpọ̀ ọmọ rẹ̀ alájà kékeré ìyá ó mọ̀ tó kún wá lánàá mọ̀ ní ọ̀rọ̀ ọmọ yìí náà ní o, ọ̀rọ̀ ọmọ yìí ní o, ọ̀rọ̀ ọmọ yìí ní o. Kódà mo bẹ́ẹ̀ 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 òun ò dẹ̀ ó gbà mí kóun jáde, kóun jáde, òun mọ̀ bí kankan, ọ̀rẹ́ mi dákun ṣàánú mi níbi tó bá mọ̀ kó wá mú mi lọ. Ọ̀rọ̀ ọmọ yìí ti ẹ̀ rí wọ́n ṣe mú ìyá mi yẹn. Òun mọ nǹkan mọ́tò tó mọ, òun mọ bàbá kan ní Bàdàgbé, òun mọ kinní kan tẹ ẹ rí.
Bí wọ́n ṣe wọ mọ́tò nìyẹn tí ọ̀rẹ́ bá yà, yóò ṣe mú ìyá lọ sí Badagry nìyẹn. Nígbà bá dẹ̀ sí Badagry ọ̀hún ní kinní àṣejẹ tí wọ́n fẹ́ ṣe fún wọn bẹ̀, ẹ rí ìyá ò ní mọ̀ pé ẹrin èèyàn ó yìnbọn ẹrin èèyàn, torí bàbá tí wọ́n sọ tí wọ́n fẹ́ lọ bá Badagry àtàmọ́tàṣe ni èyí wọ́n ọmọ dọ́dọ̀ rẹ̀ kéèyàn má lóyún. Wọ́n ṣe cover head ló fi ń ṣe cover face.